Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ṣe rí gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ ṣe àṣemáṣe nílé ọkọ, tẹ́ ẹ tasẹ̀ gẹ̀rẹ̀ nílé ọkọ, tẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin lẹ jẹ̀bi ọkùnrin, tẹ́ ẹ mọ̀ pé ìwà inú yín ò dáa, tẹ́ ẹ mọ̀ wípé ẹ ṣe àwọn nǹkan má jẹ́ kétí gbọ́, ẹ wùwà ìburúkú, ẹ wùwà ibú lé ẹ fi di wípé ẹ fi lé ọkọ sílẹ̀, tẹ́ ẹ lọ, tẹ́ ẹ rìn lọ borí tó ṣángi, tẹ́ ẹ ṣorí burúkú lọ, tẹ́ ẹ ṣẹ́sẹ̀ lọ, tí ọkùnrin dájìyà tó dátọ́ ọmọ, tẹ́ wá padà wá, tẹ́ ẹ lo advantage wípé ẹ̀yin ni ayé máa support, advantage wípé oyún, ẹ gbé ọmọ sínú, kódà kó jẹ́ ẹ̀yin lẹ tọ́ ọmọ yẹn, ṣùgbọ́n ẹ tasẹ̀ gẹ̀rẹ̀, ẹ ṣàṣemáṣe. Ẹ̀yin lẹ mọ̀ pé ẹ ṣàṣemáṣe, ẹ tasẹ̀ gẹ̀rẹ̀, ẹ wá gbé oyún sínú torí pé ẹ lo advantage wípé ẹ gbé oyún sínú, ẹ tọ́jú ọmọ. Ẹ lo advantage wípé ẹ̀yin lẹ tọ́jú ọmọ, ṣùgbọ́n ẹ ṣe àṣemáṣe, ẹ tasẹ̀ gẹ̀rẹ̀, ẹ ṣe nǹkan tí ò dáa, ẹ dá oró, ẹ ṣe nǹkan tí ò dáa. Ẹ wá lo advantage yẹn, wá kó ọ̀rọ̀ burúkú sí inú ọmọ. Ẹ ní kí ọmọ má tọ́jú bàbá ẹ̀. Ẹ wá kó ọ̀rọ̀ burúkú sínú ọmọ, ẹ ní kí ọmọ má mójú bàbá ẹ̀. Ó di àsìkò tí oúnjẹ ọmọ yẹn jiná, ẹ wá ń jẹ oúnjẹ ọmọ yẹn, àbí tó jẹ́ pé bàbá ló dá tọ́jú ọmọ, ẹ wá, ó wá di àsìkò oúnjẹ wá jiná, ẹ ṣòṣì lọ, ẹ kórí burúkú lọ, ẹ ṣàṣemáṣe lọ, ẹ tasẹ̀ gẹ̀rẹ̀ lọ. Bàbá tọ́jú ọmọ tán, ẹ wá dé, ẹ wá ní connection pẹ̀lú àwọn ọmọ yín. Kàkà tẹ́ máa fi máa farabalẹ̀ máa jóúnjẹ ọmọ yẹn, ẹ̀ jẹ́, ṣùgbọ́n ẹ wá mú orí ọmọ yẹn. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ gangan, ẹ sọ fún bàbá, ẹ sọ fáwọn ọmọ o. Ẹ wá mú ọ̀rọ̀ dúdùn, nítorí pé Ọlọ́run fún yín ní strength àsobìnrin. Ẹ mú ọ̀rọ̀ dúdùn, ẹ sọ fún ọmọ. Ẹ wá kọjú àwọn ọmọ, ẹ kọjú wọn sí bàbá wọn. Ẹ jẹ́ kí bàbá wọn rí, ẹ wá sọ bàbá wọn di aláìmọ̀ṣe. Bẹ́ẹ̀ bá jóúnjẹ ọmọ yẹn, ó máa ṣẹ́ mọ́ yín lẹ́nu. Bẹ́ẹ̀ bá jóúnjẹ ọmọ yẹn, ó máa kan yín lára, ó máa kan yín lẹ́nu. Bẹ́ẹ̀ bá jóúnjẹ ọmọ yẹn, á máa ta yín lórí, á máa gbé yín léèbí. Ẹ ní jẹ́ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti inú dídùn. Mo ń sọ gẹ́gẹ́ bí abiamọ torí pé mo bímọ ọkùnrin. Mi ì dẹ̀ gbàdúrà ẹ̀, mi ì gbàdúrà ẹ̀. Kò sí bàbá wọn ṣe lè ṣe àṣemáṣe tó, mi ì ní kẹ̀yìn wọn sí bàbá wọn. Mi ì dẹ̀ ní ní kó má tọ́jú bàbá wọn, mi ì ní ní kó má rí bàbá wọn, mi ì ní ní kó má ní relationship pẹ̀lú bàbá wọn. Ṣe wá rí gbogbo ẹ̀yin nǹkan kí nǹkan, even kí ọmọ sọ pé òun ò ní tọ́jú bàbá ẹ̀, tẹ dúró ní dúró pé kó má tọ́jú bàbá ẹ̀, oúnjẹ ọmọ yẹn ẹ̀ ní jẹ́ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, ẹ̀ ní jẹ́ pẹ̀lú inú dídùn, ẹ̀ ní jẹ́ pẹ̀lú ìtùnú àti ìtùnú. A máa lé yín káàkiri, a máa gbé yín léèbí, a máa ní yín lára. Gbogbo ẹ̀yin obìnrin tí ẹ bá mọ̀ wípé ẹ ṣe àṣemáṣe, ẹ rìnrìn gàdàtẹ̀rẹ̀, ẹ rìnrìn tí ò dáa, ẹ wicked, ẹ̀yin lẹ ṣe àṣemáṣe, ẹ̀yin lẹ ṣe nǹkan tí ò dáa, ẹ wá dìtò, ẹ wá lo advantage obìnrin, ẹ wá ní pé kọ́ ọmọ má mójú bàbá ẹ. Ẹ wá ní ẹ wá, ó wá di àsìkò tí ọmọ yẹn fẹ́ máa fún yín lóúnjẹ, ẹ wá fẹ́ ràgàbò, ẹ ń jẹ níbi tí ẹ ò ẹ ń jẹ níbi tí ẹ ò ṣe sí, ẹ ń lo ète obìnrin, ẹ lò fún àwọn ọmọ, ẹ jẹ́ kí àwọn ọmọ máa rí bàbá wọn bí olórí burúkú, bí bàbá òṣì. Ní agbára Ọlọ́run, oúnjẹ yẹn máa máa ṣẹ́ mọ́ yín lẹ́nu ni. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní fi ìfọ̀kànbalẹ̀ àti ní dídùn jẹ oúnjẹ yẹn, torí ìkà ní ọ̀pọ̀lọpọ̀ yín. Kì í ṣe gbogbo obìnrin o. Obìnrin míì wà tó máa dá tó ọmọ, tá dẹ̀ sì máa allow ọmọ láti ní relationship pẹ̀lú bàbá ẹ̀, tá dẹ̀ sì máa allow ọmọ láti take care bàbá ẹ̀. Á kàn máa wò ó pé, well, Ọlọ́run á gbẹ̀san. Á máa fẹ̀kọ̀ tẹ́lẹ̀ ni tí ò bá ṣe kò ní ibi tó bá ṣe dé ló máa jẹ mọ́. Ibi tí ẹnì kankan bá ṣe dé ló máa jẹ mọ́. So obìnrin ò need láti sọ wípé kí ọmọ má ṣe fún bàbá ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ mọ̀ wípé ẹ̀ ń jẹ nǹkan tí ẹ ò deserve, tí ẹ dẹ̀ tún fi inú dídùn àti ìfọ̀kànbalẹ̀ àti inú kan jẹ́, tẹ́ tún wá ń jẹ́, tẹ́ wá mú ẹ wá kọ ìdí àìmọ́ ṣe sí bàbá àwọn ọmọ yín, ẹ wá, ẹ̀yin lẹ ṣe o, ẹ wá wá story pé ẹ kò jẹ́ kí n síbẹ̀ ni, ó lé mi nì, ó ní ò jẹ́ kí n mọ nǹkan tó fojú mi rí, nǹkan báyìí ni irọ́ tó ó parọ́ fún ẹni, ó parọ́ fún ẹni, mi ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ sọ òótọ́, ṣùgbọ́n tẹ́ ẹ ń jẹ síbi tí ẹ ò tún fi inú dídùn àti ìfọ̀kànbalẹ̀ jẹ oúnjẹ yẹn, kẹ́ máa jẹ́, kẹ́ dẹ̀ jẹ́ kí ọmọ máa tọ́jú àwọn bàbá ẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ fẹ́ dàyàdé, tẹ́ máa jẹ oúnjẹ ọmọ yẹn máa ṣẹ́ mọ́ yín lẹ́nu. Oúnjẹ ọmọ yẹn máa di kíkorò fún yín. Oúnjẹ ọmọ yẹn máa máa gbé yín lẹ́ẹ̀bí. Gbogbo ẹ̀yin obìnrin Tẹ́ ẹ wà ní ìwà wípé ìbáyé ẹni jẹ́ lẹ wà fún àwọn bàbá àwọn ọmọ yín, fún àwọn ọkọ yín. Ọkùnrin máa ń ṣẹ̀yàn, máa ń misbehave. Ṣé ọkọ tèmi ò ṣẹ̀ mí ni? Ṣé kò misbehave ni? Àmọ́ èèyàn ò gbúdọ̀ báyàn jà dé ibi ikú. Èèyàn ò gbúdọ̀, as long as tó mọ̀ wípé ẹ̀jẹ̀ bàbá wọn wà lára wọn, tó bá ń deal pẹ̀lú bàbá wọn fúnra ẹ̀, deal pẹ̀lú bàbá wọn fúnra ẹ̀, but má stop bàbá láti bá ọmọ sọ̀rọ̀. Má try láti sọ wípé nígbà tí àsìkò bá tó kí ọmọ má ṣe fún bàbá ẹ̀, àdàbí tó bá jẹ́ pé àtọ̀ ẹnìkan ló bí. Ṣùgbọ́n tí ò bá ti ń ṣe àtọ̀ ẹnìkan ló bí, tí kì dẹ̀ ṣe wípé ó wu ọmọ yẹn láti má ṣe, tó jẹ́ pé ẹ̀yin lẹ ń sọ wípé kó má ṣe fún bàbá ẹ̀, tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin lẹ ṣe àṣemáṣe, Ọlọ́run á bí yín. Oúnjẹ ọmọ yẹn ò ní tẹ́ yín, kò ní sọlẹ̀ lára yín. Oúnjẹ ọmọ yẹn ò ní sọlẹ̀ lára yín. Oúnjẹ ọmọ yẹn á jẹ́ ìkorò fún yín. Bẹ́ẹ̀ ṣe ń jẹ́ báyà máa di ìkorò sínú ayé yín. Torí pé mo bímọ ọkùnrin, tí n bá ṣe bẹ́ẹ̀ fún bàbá wọn, kó rí bẹ́ẹ̀ fún mi. Tí n bá ní kí àwọn ọmọ mi pé kó má bá bàbá wọn sọ̀rọ̀ rí, àbí kó má ní relationship pẹ̀lú bàbá wọn rí, àbí tí ó bá di ọjọ́ alẹ́ kí wọ́n ní pé bàbá wọn ò gbúdọ̀ lẹ́tọ̀ọ́ láti jóúnjẹ wọn, nígbà tí n bá máa jẹ́ kó di ìkorò fún mi. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá ń ṣe, oúnjẹ yẹn á di ìkorò fún yín. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá ń ṣe, oúnjẹ yẹn á di ìkorò fún yín. Bẹ́ẹ̀ bá ṣe ń jẹ báyìí, á mú ìfọ̀kànbalẹ̀ kúrò nínú ayé yín. Bẹ́ẹ̀ bá ṣe ń jẹ báyìí, á máa bá ìnira dé fún yín. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá ń ṣe, ìwọ obìnrin tó bá ń ṣe ni kó bá mi jà o, ni kó ṣe ṣó fún mi, ni kó bú mi o. Tó o bá ti bú mi, tó ti bá mi jà, mo mọ̀ pé aláìdá olubi pẹ́kẹ́ tí ń pọnmọ́ rẹ ilé ìwẹ̀ ni ẹ́. Mo mọ̀ pé ìkà ni ẹ́. Mo mọ̀ pé ọ̀bàyéjẹ́ ni ẹ́. Tọmọ bá fẹ́ deal pẹ̀lú bàbá ẹ̀, tó bá ní pé òun ò ṣe fún bàbá òun torí bàbá òun ò ṣe fóun, tí ẹ ní láti encourage ẹ pé fi bàbá ẹ lẹ̀, jẹ́ kí Ọlọ́run kó sẹ̀san ẹ̀. O ò ní láti stop ọmọ láti má ṣe fún bàbá ẹ̀. O ò dẹ̀ ní láti sọ fún ọmọ wípé ìrìn tó máa rìn lélẹ̀ pẹ̀lú bàbá ẹ̀, pé à má bá bàbá ẹ̀ sọ̀rọ̀ ẹ, wàá stop ọmọ from talking to the father. Or o ti ṣòṣì orí burúkú bí orí tán ṣọ́ngi lọ. Bàbá gbájúmọ́ ọmọ, ó wá gbájúmọ́ ọmọ tán, ó dìgbà tẹjọ máa jẹun ọmọ, wà wá máa ba bàbá jẹ́ láti cover orí burúkú olòṣì tí wọ́n ṣe. Ọlọ́run á bí yín. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run á bí yín. Ìbínú Ọlọ́run á dé sí yín lórí. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run á bí yín. Oúnjẹ ọmọ yẹn máa kọ́ ọmọ yín lẹ́nu, á ta yín nínú, á ta yín lórí, á ta yín lọ́rùn, á fún yín léèbì. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, àfi tó bá jẹ́ pé ẹ̀yin nìkan lẹ dábì, àfi tó bá jẹ́ pé bí bàbá yẹn, kódà step mother, tí step mother ò bá gba igi mọ́ ọmọ lórí, tí step mother bá ti lè jẹ́ kí ọmọ rògòlò, gbogbo ẹ̀yin tẹ́ bá ń ro ìburúkú fún step mother, Ọlọ́run máa fìyà jẹ yín, á bí yín. Ẹlẹ́dàá àwọn step mother yẹn á bí yín. Tí n bá rí mi kì í sọ, àsìkò ti tó àwọn obìnrin, àwọn ọkùnrin náà láti gba justice. Èyí tí society fi ìyà jẹ ọkùnrin, ó ti tó. Èyí tí àbòsí sentiment tó fìyà jẹ àwọn ọkùnrin yìí, ó ti tó. Mo ní tèmi o, mo ní tèmi lára. Mi ò ní perfect marriage o. Mo ní tèmi lára, mi ò ní perfect marriage, àmọ́ mi ò lè ever gbàdúrà pé kéèyàn kankan kú. Mi ò lè ever sọ wípé kí ọmọ má bá bàbá ẹ̀ sọ̀rọ̀ anything. Mi ò ní ṣe láyé mi. I'm not evil. Èmi ò fẹ́ kí ọkùnrin fún mi lówó. Mi ò ń wo owó lọ́wọ́ ọkùnrin. Fún mi ní ìfọ̀kànbalẹ̀. Má lára mi, má ní kí n fò kí n nìṣó. Má lára mi, má dúró elénìní fún mi. Bó o bá ti lára mi, tó o dẹ̀ ti dúró elénìní fún mi, tó o máa fi jẹ mí pa, mi ò ní mọ̀. Wàá máa jẹ mí báyìí, wàá máa fàtẹ́gùn sí ni. Bó tó bá ti dúró elénìní fún mi, tó ti dúró onílára fún mi, máa sá fún ẹ, máa sá fún ẹ. Bọ̀ sísá fún ẹ bí èmi ò kí ń ṣe obìnrin tó máa ní kí ọmọ má ní relationship pẹ̀lú bàbá ẹ̀. Mo wà overprotective of ọmọ, but mi ò ní jẹ́ obìnrin tó máa ní kí ọmọ má ní relationship pẹ̀lú bàbá ẹ̀. Mi ì dẹ̀ kí ń dijú tán kí n ní pé ó dìgbà téèyàn bá kú kí n tó dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ máa jẹ níbi tí ẹ ò kò ṣe sí, tẹ́ ẹ̀ dẹ̀ ní fi ara balẹ̀ jẹ, ṣùgbọ́n tẹ́ máa tún fẹ́ ba ibì kan jẹ́, ẹ fẹ́ ba ìgbésí ayé ọkùnrin tó tọ́ ọmọ jẹ́, nítorí wípé ẹ fẹ́ cover mọ̀nàfìkì àti ìrìnkùnrin, ìrìn orí burúkú tiyín, oúnjẹ ọmọ máa máa korò lẹ́nu yín ni. Bó ṣe máa rí nìyẹn. Ìwọ tó bá bú mi sórí fídíò, àdàbí tó bá ní ọmọ ọkùnrin, àdàbí tó bá fẹ́ kó ṣẹlẹ̀ sọ́mọ ẹkùnrin nìkan ló máa ní mi ò wí ire. Èyí ni mo mú wá fún yín ní àárọ̀ ẹ̀.
Shabarikolo.com, ẹ lọ register ń bẹ. Ẹ káàárọ̀.